Ṣàlàrò.
Ìyàwó lélẹ́yìí àbábẹ́ṣe.
Ìbéèrè ni.
Ìyàwó lélẹ́yìí àbábẹ́ṣe. Kò pọ́n mi kò wẹ̀ ó, kò tún fi pa kò sẹ́nu. Kò pọ́n mi kò wẹ̀ ó, kò tún fi pa kò sẹ́nu. Ìyàwó lélẹ́yìí àbábẹ́ṣe.
Ọkọ tí ò kúlé lórí yàrá mi ló sùn o. Àní ọkọ tí ò kúlé lórí yàrá mi ló wà o. Òtútù ni ó pẹ́ ní tí ò lọ́kọ. Ẹ̀lá.
Ọkọ gbé ẹ lórí òru yà kiri.
Èwo ń tí inú ẹ̀?
Ọkọ gbé ẹ lórí òru yà gẹ́gẹ́.
Àní èwo ń tí yín?
Ìyá tó jẹ́ yá lè bọ̀ wá jẹ ìyàwó.
Ọlọ́run ní jẹ́.
Ó lé ọlọ́ṣà. Ṣége. Who speak that for you? Who come? I say who send you? Lé bàbá rẹ̀ ìran ẹlíṣẹ́ pé wọ́n máa fi aṣọ sójà jáde. Wọ́n mọ̀ pé Jésù kì í sọ ọmọ mu.
Ìyá bá mi mi jalè. I saw, I saw. Yeah, yeah. I saw inside bush o. Yeah.
Tó kàn Tó kàn bọ́dí tù.
Yeah. Inside bush. Abuda.
Tó kàn.
Abuda. Abuda tàbọ̀ pé.
Who send you?
Abuda tàbọ̀ pé.
Àmùdá.
Ẹ àtàbọ̀ pé.
Ilé ìjẹba.
Àwọn ìyàwó mi. Àwọn ìyàwó mi. Àwọn rẹ̀ bọ̀, àwọn rẹ̀ bọ̀.
Wọ́n bá pè Jésù sọmọ mu.
Yeah. Yeah. Mi ò jalè.
Who is Amuda?
Mi ò jalè.
Who is Amuda?
Abuda. Ẹ daddy, ẹ sà.
Ilé Amuda.
My wife. Ìyàwó mi wá ọ ẹgbàá mi o. Ah. Abuda.
Give am phone make you call o.
0 08 08 80 08 80 08 80
Are you mad? 0. Wetin be
61 35.
Come.
3 3 3 3 34 3 31.
Ah! Ẹlẹ́mú ibi.
Àwọn pé.
Olówó orí mi, ọkọ mi, ọmọ ọlọ́ṣẹ̀kọ́ iṣu, ọmọ bẹ̀rẹ̀ pé ah ọkọ mi bọ̀rọ̀ kiri.
Àwọn pé wo àwọn tí aṣọ gíìnì àbíyàn ti mú mi.
Yẹ! Mo bẹ̀ ọ́! Mo ní sójà! Kí ló ṣe é bọ́lọ́lá?
Wọ́n ní mò ń jalè, bí ò lè jalè o.
Lọ́kàn tó.
Mi ò jalè. Mo wà ní báràkì àwọn sójà yìí wà ní abúlé yẹn. Wọ́n ti mú mi, wọ́n ní mò ń jalè, mi ò jalè o, ẹgbẹ́ mi o. Gbé fábúdà.
Olórí burúkú wà ní gbà ọmọ àlè. Oníyẹ. Ah! Ó ti yé mi kò máa gbà kọ́ọ̀lù lọ́wọ́ mi.
Mo gbà bọ́ọ̀lù. Mi ò jalè, bá bọ́ọ̀lù. Ẹ yẹ yẹ.
Ah! Mo bọ̀, mo bọ̀.
Ẹ wọ́n yín ṣe bí olórí ibú. Ẹ̀yin olórí ibú. Ẹjọ́ máa sòsì kiri. Ẹ̀rí mi ò tiẹ̀ rí ti rọ ọkọ tó yẹ pé tèmi ló ṣe. Mo ṣe tiẹ̀ náà. Kí ló dé tó fi wá ṣe bí wèrè? Ẹ máa sá kiri ayé yín lẹ.
Ọkọ mi olówó orí mi,